Àṣírí tú, ẹ wo àwọn tó ṣèlérí àtìlẹ́yìn fún Àtìkù níléeṣẹ́ ààrẹ o. Ọ̀rọ̀ ti di wàhálà láàrin àwọn mọ̀lẹ́bí Buhari ní Tinubu bá fariwo ta, ó ní Buhari ló ń dá ìpolongo mi dúró o. Ó ti tó ọjọ́ mẹ́ta, kódà kò ń ṣọ̀rọ̀ ọjọ́ mẹ́ta, ó ti tó ọ̀sẹ̀ díẹ̀ tí ìròyìn ti ń lọ lábẹ́lẹ̀ wípé àwọn kan níléeṣẹ́ ààrẹ wọ́n ń ṣàtìlẹ́yìn fún olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, èèyàn Alhaji Atiku Abubakar, tí wọ́n sì ṣàtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Tinubu tó jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú APC tó yẹ kí gbogbo iléeṣẹ́ ààrẹ lábẹ́ ààrẹ Muhammadu Buhari kan máa ṣàtìlẹ́yìn fún o. Kódà wọ́n fẹ̀sùn kan Àtìkù wípé ọkàn ẹ̀ balẹ̀ lórí ètò ìdìbò oṣù kejì ọdún tó ń bọ̀ náà, tí wọ́n sì ní kò sí ní téèyàn sọ kò jọ Àtìkù lójú, nítorí pé àdéhùn ti wà pẹ̀lú àwọn alágbára níléeṣẹ́ ààrẹ àtàwọn alágbára ilẹ̀ Haúsá kan láti sọ di ààrẹ lọ́dún tó ń bọ̀ lọ́nà kọ́nà o. Nígbà tí gbogbo èèyàn yóò mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ṣeé ṣe kó jẹ́ òótọ́, ìní gómìnà Nyesom Wike ìpínlẹ̀ Rivers lòun náà máa sọ pé òótọ́ ni o. Kódà ó lóun mọ àwọn alágbára iléeṣẹ́ ààrẹ tó ti ṣèpàdé pẹ̀lú Àtìkù tí wọ́n fi lọ́kàn balẹ̀ pé àwọn yóò dalẹ̀ Tinubu, àwọn yóò sì ṣàtìlẹ́yìn fún láti di ààrẹ, tí Wike sì ní tó bá tó àsìkò òun yóò dárúkọ àwọn alágbára náà. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí o, òun ni gbajúmọ̀ ajìjàǹgbara nì, ajìjàǹgbara fẹ́tọ̀ọ́ ọmọnìyàn nì tó ti fi gbà kan jẹ́ olórí ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Dèjì Adéyanjú ló máa tú àṣírí síta o. Ó ní amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ààrẹ Muhammadu Buhari tó jẹ́ pé èèyàn ò lè rí Buhari láì gba ọ̀dọ̀ ẹ̀ kọjá, ìyún tó tún jẹ́ ọmọ ọmọ ẹ̀gbọ́n Buhari, ìyún Sabiu Túndé Yusuf, wọ́n mà ní ó ṣèlérí fún Àtìkù láti sọ ọ́ di ààrẹ o. Sabiu Túndé Yusuf tẹ̀ ń wò yìí, ó ní bó tilẹ̀ jẹ́ kó kéré gan, ṣùgbọ́n ó ní agbára púpọ̀ nílé iṣẹ́ ààrẹ, ẹni tó bá fẹ́ kó rí Buhari ni. Kódà wọ́n lòun ló lórí àwọn kàbá, ìyún ọmọ ẹ̀gbọ́n Buhari ni Mallam Mamman Daura ló fi ṣe aṣojú ẹ̀ nílé iṣẹ́ ààrẹ láti máa darí àwọn tó bá fẹ́ rí Buhari, tó sì jẹ́ pé kò sí ẹni tó lè dé Buhari àbí wọ́n fẹ́ gbé nǹkan síwájú Buhari, ọ̀dọ̀ Sabiu Túndé Yusuf ni wọ́n náà máa ń gbé gbà o. Sabiu Túndé Yusuf yìí òun ni wọ́n ló ṣèlérí fún Àtìkù pé Buhari fún rẹ̀ àtàpọ̀ àwọn ò gba ti Tinubu rárá, tó sì jẹ́ pé tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó ìní àtìlẹ́yìn táwọn ń ṣe fún un lásìkò yìí o. Ẹlòmíín tí wọ́n tún ní ń ṣàtìlẹ́yìn fún Àtìkù, bó tilẹ̀ jẹ́ pọ́kùnrin náà ti fàtẹ̀jáde síta tipẹ́ pé kò sóòótọ́ ńbẹ̀, ìní akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Adamawa tí Àtìkù ti wá, ìyún ọ̀gbẹ́ni Boss Mustapha o. Wọ́n ní òun náà ń ṣàtìlẹ́yìn fún Tinubu Àtìkù. Kódà wọ́n ní nítorí ẹ̀ ni kò ṣe wà nínú ìpolongo ìdìbò Tinubu gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò náà ṣe ṣe. Ṣùgbọ́n o, Yorùbá Tòótọ́ gbọ́ wípé ọ̀rọ̀ náà ti ń dá wàhálà lẹ̀ nínú mọ̀lẹ́bí Buhari o, nítorí tí wọ́n ní ìyàwó Buhari, Alhaji Aisha Buhari, fẹ́ràn Tinubu púpọ̀, tó sì máa ń tẹ̀ mọ́ ọkọ ẹ̀ létí pé pẹ̀lú tọkùnrin náà ṣe fáwọn lọ́dún 2015 àti 2019 táwọn fi di ààrẹ, ó yẹ kí àwọn ṣe oore padà fún un, káwọn má yà fìbí sú olóore o. Ṣá o, pẹ̀lú bí ètò ìpolongo ìdìbò Tinubu ò ṣe dé bẹ̀rẹ̀, táwuyewuye ń lọ pé nǹkan kan ló ń fà á àti pé ìjà ni. Lọ́sẹ̀ tó kọjá ní Tinubu nípasẹ̀ olórí àwọn agbẹnusọ ìpolongo ìdìbò ẹ̀, Amòfin Festus Keyamo, ní pariwo síta wípé Buhari ló ń dá ìpolongo ìdìbò náà dúró. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹni tó fi ṣe alága gbogbo ìpolongo Tinubu, ìyẹn Buhari, wọ́n ní òun ló yẹ kó síwájú ìpolongo ìbò náà, ṣùgbọ́n tán ní gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ pọ̀, tí wọ́n sì ní àwọn ń wo gbogbo àwọn iṣẹ́ tó ní láti mú ọjọ́ tí yóò rọ̀ lọ́rùn tí yóò ráyè fún ìbẹ̀rẹ̀ ìpolongo náà ni ló ń jẹ́ kí ìpolongo ìdìbò àwọn máa dúró. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá, pàápàá àwọn tó fẹ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ni wọ́n ń gba Tinubu nímọ̀ràn pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an ti fi hàn wípé ó yẹ kóun náà ṣàtìlẹ́yìn fún òmìnira Yorùbá, kó fi òṣèlú sílẹ̀. Táwọn kan sì ń sọ wípé àsìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá kan gbárùkù ti Tinubu kí àwọn Haúsá má bàa fi ìyà jẹ. Àwọn míì tó ń sọ wípé n táwọn ń fẹ́ ni pé kí ètò ìdìbò ọdún tó ń bọ̀ wáyé, kí wọ́n fojú Tinubu já, kí wọ́n gbé Haúsá míì, ìyẹn Àtìkù, sí ipò ààrẹ, tí wọ́n sì ní ìyẹn gan-an ni yóò jẹ́ kí orílẹ̀-èdè tètè pín.